Ẹ káàbọ̀ ẹ̀yin ọ̀rẹ́ wa sórí ètò GCK ojoojúmọ́ tòní. Mo fẹ́ràn iṣẹ́ àgbẹ̀ púpọ̀ torí ó máa ń jẹ́ kí ènìyàn lè pèsè oúnjẹ fún ara rẹ̀ àti fún àwọn ẹlòmíràn pẹ̀lú. Nígbà tá a wà léwe, a máa ń gbin iṣu, ẹ̀gẹ́, kókò àti obì. Ó jẹ́ ohun ìwúrí tí a bá ń ṣe àjọpín àwọn èso wa pẹ̀lú àwọn aládùúgbò wa nígbà kórè. Má jẹ́ ń dènà pẹnu. A lè ṣàjọpín èso ìhìnrere tí Ọlọ́run ti gbìn sọ́kàn wa pẹ̀lú.
Èmi pàápàá rántí pé mo máa ń gbin àwọn ewébẹ̀ sí àkùrọ̀lẹ́gbẹ̀ẹ́ ọgbà wa. Mo ti ẹ̀ rántí àkókò kan tèmi àti bàbá mi gbin àgbàdo sí etídò. Làwọn ọ̀yà bá débẹ̀, wọ́n bọ́ sínú oko àgbàdo tá à ń wí yìí, la bá kẹ́ pàkúté fún wọn. Nígbà tí eléyìí ò tó, ṣe la wá ra gbà yí i ká. Eléyìí ni a lè fi rí irè oko mú jáde nínú gbogbo àkókò náà.
Eléyìí ń sọ fún wa wípé èso tí a gbìn pẹ̀lú nílò àbójútó kí ó má bàa ṣègbé. A pè wá láti gbin ìfẹ́, kí a roko ìrètí, kí a sì jèrè àwọn ọmọ ẹ̀yìn fún Ọlọ́run. Nínú èyí, a ò gbọ́dọ̀ gba nǹkan kan láàyè láti dí wa lọ́wọ́ bí àwọn ọ̀yà ṣe ń pa àgbàdo lóko tí wọn kì í jẹ́ kí wọ́n dàgbà.
Nígbà míì ẹ̀wẹ̀, a lè mọ ọgbà yí àwọn irúgbìn wa ká. Bákan náà ni ó gba ẹ̀kọ́ òkodoro àti òtítọ́ tí ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run kí àwọn ọkàn lè fẹsẹ̀ múlẹ̀. Jẹ́ ká tẹ́tí sí Ọ̀mọ̀wé Kúmúyì báyìí.
Ẹ̀ṣẹ̀ òun ni tí Èṣù máa ń lò gẹ́gẹ́ bí ìjẹ láti fà ọ́ àti láti wọ́ ọ àti láti rẹ̀ ọ́ mọ́lẹ̀ sínú àwọn rẹ̀. Mo rò pé wà á ti gbọ́ nípa àwọn apẹja. Àwọn apẹja yìí, wọ́n yóò lọ sí etí odò, wọ́n lọ sí etí odò, wọ́n sì ní okùn, wọ́n ní ìwọ̀, wọ́n sì ní ìjẹ. Ìjẹ yìí ó jẹ́ nǹkan tí yóò fa, tí yóò wú ẹja. Nígbà tí apẹja tó bá ju àwọn, tó bá ju okùn ìwọ̀ sínú odò, ẹja yìí kò rí ìwọ̀, ṣùgbọ́n yóò rí ìjẹ. Báyìí bó ṣe ń sáré lọ pé kó wọ́n sáré gbé ìjẹ yìí wá, ẹ wò ó, ọkùnrin tó wà lókè yẹn, ó dẹ̀ lókè, ó fẹ́ràn mi lọ́pọ̀lọpọ̀. Ẹ wò ó, ju oúnjẹ fún mi, ó sì mọ̀ pé èmi náà fẹ́ràn irú oúnjẹ yìí. Ẹja yìí kò sì mọ̀ wípé ìjẹ tí yóò mú kó wọ́n wọnú àwọn rẹ̀ nìyẹn. Ntí Èṣù ń ṣe nìyí, ó mú ìjẹ wá, ó dàbí n tó dùn, ó dàbí nǹkan tó fanimọ́ra, ó dàbí nǹkan tó wuni, ṣùgbọ́n ìwọ̀ wà níbẹ̀. Ó lè lu ènìyàn tí ènìyàn ẹlẹ́ran ara ò lè rí. Ìjẹ yìí ó jẹ́ nǹkan tí ọkùnrin obìnrin ò rí gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, gẹ́gẹ́ bí ènìyàn ọkùnrin obìnrin. Bí wọ́n ṣe fẹ́ gbé nǹkan yìí mì, tí wọ́n fẹ́ gbé ìjẹ yìí mì, ìwọ̀ yóò kọ́ wọn lọ́fun, àwa fà wọ́n. Èrèdí ìtọ́ pé lálẹ́ yìí lákọ̀ọ́kọ́ ná, ó fẹ́ yà ọ́ nípa kúrò nínú ìjẹ yìí àti pẹ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ tó ń fani mọ́ra yìí, wípé bá a ṣe yà ọ́ nípa kúrò nínú ẹ̀ṣẹ̀ tí ń fani mọ́ra, ìgbàlà yóò tó ẹ̀ wá. Ìgbàlà. Ẹnìkan kó sọ pé ìgbàlà. Àwọn Àìsáyà, àwọn orí 59, 59, ẹsẹ̀ kìíní, ó ní kíyèsí, ọwọ́ Olúwa kò kúrú láti gbani, láti dáríjì ni, láti yani nípa kúrò nínú ìrora. Ọwọ́ Olúwa kò kúrú láti gbani. Ọwọ́ yìí, ọwọ́ alágbára, ọwọ́ ẹlẹ́dàá, ọwọ́ alágbára yìí, ọwọ́ ńlá yìí, ọwọ́ yìí yóò ṣiṣẹ́ nínú ayé rẹ lónìí pẹ̀lú agbára, agbára tí ń yani nípa, agbára tí ń dáríjì ni, agbára tí mú kí nǹkan kó ṣe déédéé nínú ayé ẹni yóò ṣiṣẹ́ láyé rẹ lónìí lórúkọ Jésù. Ó ní kíyèsí, ọwọ́ Olúwa nìkan ló lè gbani, ọwọ́ Olúwa nìkan ló lè fúnni lálàáfíà, ọwọ́ Olúwa nìkan ni ó lè mú kí ìyípadà àti ìsọdọ̀tun kó wá sínú ayé rẹ. Kíyèsí, o ní láti wò ó, o ní láti yí padà, yí ọkàn rẹ padà, yí ojú rẹ kúrò, kó Kó o yí gbogbo rẹ̀ kúrò lọ́dọ̀ ẹnikẹ́ni, lọ́dọ̀ ẹ̀dákẹ́ẹ̀dá, kó o wá wo Olúwa, kó o wá wo Kristi ti Calvary, kó o wá kíyèsí Kristi agbára rẹ̀, kó o kíyèsí Kristi ẹni tó ní agbára tó tó bẹ́ẹ̀ láti yọ̀ ọ́ nípa kúrò lọ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tí ń fani mọ́ra. Alẹ́ yìí yóò ṣe é. Mo ní lónìí yóò ṣe é. Kíyèsí, ọwọ́ Olúwa kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́. Ó lè gbọ́, yóò sì gbọ́. Ó lè ríran, yóò sì rí i. Ó rí ọ níbi tó wà níbí lálẹ́ yìí. Lọ́gán tó bá pinnu nínú ọkàn rẹ tó ní bẹ́ẹ̀ ni Olúwa, mo wà níbí, bẹ́ẹ̀ ni Olúwa, mo fẹ́ yapa kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ tí ń fani mọ́ra lálẹ́ yìí, yóò ṣiṣẹ́ nínú ayé rẹ. Ọwọ́ rẹ̀, ọwọ́ agbára rẹ̀, ọwọ́ alágbára yìí, ọwọ́ tí ń gba nílà, ọwọ́ yìí yóò yọ̀ nípa kúrò nínú ohun gbogbo tó ti dì ọ́ mọ́lẹ̀, tó dorí rẹ kodò sínú ẹ̀ṣẹ̀ yẹn, yóò yọ̀ nípa lónìí lórúkọ Jésù. Ẹ wo ẹsẹ̀ kejì níbẹ̀. Ẹsẹ̀ kejì wá sọ fún wa wípé ó ní ṣùgbọ́n àìṣedéédéé yín ni ó ti yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run yín, àti ẹ̀ṣẹ̀ yín ni ó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ yín tí òun kì yóò fi gbọ́. Kí ni lè túmọ̀ sí? Ẹ̀pẹ́ nígbà mìíràn ó gbọ́ ẹlòmíràn tó fẹ́ ràn lọ́wọ́, ó wà lọ́hùn yẹn, ìwọ wà níbí, ẹnìyẹn wà lọ́hùn. Láàrin ìwọ àtẹni tó fẹ́ ràn lọ́wọ́, láàrin ìwọ àti olùpèsè, láàrin ìwọ àti ẹni náà tí ó fẹ́ sọ di òmìnira, àwọn ògiri kan wà bí ògiri ìkélé tó yà yín nípa tí ò jẹ́ kí o lè dé ọ̀dọ̀ ara yín, dọ́dọ̀ olùrànlọ́wọ́ rẹ, dọ́dọ̀ olùgbàlà rẹ, dọ́dọ̀ olùwòsàn rẹ, dé ọ̀dọ̀ ẹni yìí. Ẹ̀ṣẹ̀ sì ní ògiri náà. Bí ó ṣe gbójú sókè tó wá rí pé ògiri ẹ̀ṣẹ̀ rẹ ó wà láàrin ìwọ àti olùdáǹdè báyìí, ẹ sì mọ̀ pé ọwọ́ Olúwa ò sì kúrò, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ yín, tí ẹ̀ṣẹ̀ tó ti gbé ògiri ìkélé palẹ̀, ògiri ìdábùú láàrin ìwọ àti olùgbàlà, ìwọ àti olùrànlọ́wọ́, ògiri yẹn nígbà tó bá wà níbẹ̀ yóò yà ọ́ nípa kúrò lọ́wọ́ agbára. Báyìí kí ni wàá ní à ń ṣe? O ní láti sọ pé ògiri yìí tí mo gbé kalẹ̀ yìí ni ògiri ẹ̀ṣẹ̀ yìí tí mo mọ láàrin èmi àti olùgbàlà, láàrin èmi àti olùrànlọ́wọ́ mi, àwa wó ògiri yẹn palẹ̀ lálẹ́ yìí. Àwa rí pé ọ̀nà tó ti là sílẹ̀ ti wá wà láàrin sọ́dọ̀ olùgbàlà, ọ̀nà yẹn yóò sì wà, agbára yóò wà tó ẹ̀ wá, ìgbàlà yóò tó ẹ̀ wá. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ àìṣedéédéé yín ni ó yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run yín, àti ẹ̀ṣẹ̀ yín ni ó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ yín tí òun kì yóò fi gbọ́. A ó wó ògiri yẹn palẹ̀ lálẹ́ yìí nínú ayé rẹ. Ògiri yẹn yóò wó lulẹ̀ nínú ẹbí rẹ, ògiri yẹn yóò di wíwó lulẹ̀ nínú ẹ̀dá rẹ, nínú ẹni tó jẹ́, nínú ìwàsí rẹ. Ògiri àìṣedéédéé yìí yóò di wíwó palẹ̀, ògiri ẹ̀ṣẹ̀ yìí yóò di mímú kúrò. Báyìí ọwọ́ Olúwa yóò kàn lálẹ́ yìí.
A kan Kristi Jésù má gbélébùú nítorí ẹ̀ṣẹ̀ tiẹ̀ gan. Lọ́gán tí o bá gba Jésù, ayé rẹ yóò yí padà, ìrísí àti ìṣesí rẹ yóò di ọ̀tun. O kò wá gbọ́dọ̀ padà sínú ẹ̀ṣẹ̀ mọ́. Lòdì sí ẹ̀ṣẹ̀ ń lo gbọ́dọ̀ máa jà. Pààrùn pátápátá nínú ayé rẹ. Kristi yóò sì fún ọ ní ìṣẹ́gun tó dájú.
O ṣeun Olúwa, ẹ ṣeun Olúwa. Gbàgbọ́ kó o fún mi ní agbára láti gbé ìgbé ayé ọ̀tun. Olúwa yóò fi fún ọ. Bàbá, ní orúkọ Jésù, Olúwa àti olùgbàlà wa, ẹni tó kú fún wa lórí igi àgbélébùú ní Calvary, àwa à ń gbàgbọ́, a gbàgbọ́ nínú ìlérí tẹ́ ẹ ti ṣe wípé ẹnikẹ́ni tó bá tọ̀ yín wá nínú ìrònúpìwàdà, ẹ kì yóò tánù bó ti wù kó rí. À ń béèrè Olúwa fún gbogbo àwọn tó ti wá yìí, ẹ dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi wọn kúrò, ẹ mú ìjì ẹ̀ṣẹ̀ wọn kúrò, kí ẹ sì fún wọn ní agbára Ti ìgbé ayé ọ̀tun ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ wọn kúrò, kí ẹ sì fún wọn ní àlàáfíà nínú ọkàn àti ìṣẹ́gun lórí gbogbo ìwà ibi àtẹ̀yìnwá ní orúkọ Jésù. Olúwa, ẹ ṣeun, ẹ ṣeun Olúwa, a mọ̀ pé ti dá wa lóhùn. Ẹ jẹ́ kí wọn kí ó ní ìdánilójú ìgbàlà nísìnyìí ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmì tí ó dára, na ọwọ́ yẹn sókè kí o sì gbé ọwọ́ kejì lé ibi tó ti ní ìṣòro. Ohun náà tó ń pè ní àìsàn, ìrora, ohunkóhun tó kò jẹ́, gbogbo rẹ̀ yóò pòórá kúrò nínú àgọ́ ara rẹ̀. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín Olúwa, nítorí tí ẹ lè ṣe àti nǹkan tí ẹ ti ṣètò láti ṣe àti tí ẹ ti ṣèlérí pé ó ṣe. À ń béèrè Olúwa wípé ká ẹ fọwọ́ ka ayé kọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ fi agbára yín hàn, ẹ fi àṣẹ yín hàn, ẹ fi ìjọba ìjẹgàba yín lórí àìsàn, lórí Sátánì àti lórí gbogbo ohun ibi ní orúkọ Jésù. Mo gbàdúrà Olúwa wípé níbi tí àìsàn wà, ẹ jẹ́ kí ìlera kó wọ ọbẹ̀ wá. Níbikíbi tí ìpalára ti wà nínú àgọ́ ara wọn, nínú ayé ẹnikẹ́ni, nínú ibi ẹ̀yàkẹ́yà nínú àgọ́ ara nísinsìnyí báyìí, ẹ tún ṣe lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, ẹ gbá ọwọ́ Sátánì dànù kúrò ní àgọ́ ara ẹnì kọ̀ọ̀kan, kúrò nínú ayé ẹnì kọ̀ọ̀kan, kúrò nínú ẹbí kọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Níhìn yìí lórí rédíò ní àwọn tó ń wò nínú tẹlifíṣàn ní níbikíbi, níbi gbogbo, ní online, ní gbogbo ibi ìpéjọpọ̀, ẹ fi agbára yín hàn kí ẹ sì pa gbogbo iṣẹ́ ìṣòro. Olúwa, mo gbàdúrà, àwọn ojú tó fọ́, kí wọ́n ẹ là wọ́n báyìí ní orúkọ Jésù. Àwọn etí tó di tí kò gbọ́ràn tí ó sì lè sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n gbọ́ràn kan sọ̀rọ̀ jáde lórúkọ Jésù. Àwọn tí wọ́n yarọ tàbí tí wọ́n ní arúmọléegun tàbí ìṣòro èyíkéyìí, àìlera, àbùkù nínú ìrìn wọn báyìí, ẹ jẹ́ kí agbára yìí kó tọ̀ wọ́n wá, ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Mo gbàdúrà wípé gbogbo gbogbo tó wú, bóyá kánsà ni, ẹ mú gbogbo rẹ̀ kúrò nísinsìnyí, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìṣòro kí ìṣòro ti ìrora, ti àìsàn, orúkọ tórúkọ tó wù kó máa jẹ́, wọn yóò tẹríba ní abẹ́ orúkọ Jésù Kristi. Ìjọba ní ibi gbogbo, ìwòsàn ní ibi gbogbo, ìdáǹdè ní ibi gbogbo, iṣẹ́ ìyanu ní ibi gbogbo fún gbogbo ènìyàn. Olúwa, mo gbàdúrà pé látọwọ́ àlàáfíà mi, ọwọ́ iwájú àti lẹ́yìn, a ní ibi gbogbo káàkiri báyìí, ẹ fi ìdí iṣẹ́ ìyanu àtòkè wá múlẹ̀ lórúkọ Jésù. Olúwa, dúpẹ́ nítorí pàmò pé ti dá wa lóhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogabo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo. One more time. Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lo jogobo. Hallelujah.
A dúpẹ́ lọ́wọ́ yín Wípé ẹ darapọ̀ pẹ̀lú wa lórí ètò yín GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn, ó sì dá wa lójú pé ẹ ti bùkún gbà bí àwa náà ti rí gbà lónìí. A sì ń rọ̀ yín wípé ẹ tẹ̀síwájú láti máa sopọ̀ pẹ̀lú wa lóòrèkóòrè bá ti máa nà án sórí afẹ́fẹ́ ní onípele jìpele. Ẹ ṣé, k'Olúwa Ọlọ́run kó bù.